Ẹ káàbọ̀, ẹ̀yin ará àti ọ̀rẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa ní àgbáyé. GCK ojoojúmọ́ ló tún wọlé tọ̀ yín wá níbi tí a ti ń wo ìfẹ́ Ọlọ́run èyí tí a fẹ́ láti ṣe àjọpín rẹ̀. Iṣan 10 ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ fún wa wípé ó ń ṣàkóso ọ̀rọ̀ tí à ń sọ. Bí ẹnìkan kò bá lè sọ̀rọ̀ tàbó ní àìlera kan nípa ti ọ̀rọ̀ sísọ, onímọ̀ ìṣègùn yóò gbà á níyànjú láti máa na iṣan ọrùn yìí léraléra. Sísọ ìhìnrere náà dàbí iṣan ọrùn tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ọ̀nà kan pàtó gbòógì láti ṣe àjọpín òtítọ́ ni láti máa sọ àwọn ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa fún àwọn èèyàn míì. Mo fẹ́ béèrè béèrè kan. Àwọn èèyàn mẹ́ta wo ni o lè mọ̀ọ́mọ̀ bá sọ̀rọ̀ láàárín ọ̀sẹ̀ kan? Jẹ́ kí a fetí sí ọ̀mọ̀wé W.F. Kúmúyì nípa pàtàkì ìjèrè ọkàn.
Nínú Éfésù orí 2 láti ẹsẹ̀ 3, Éfésù orí 2 ẹsẹ̀ 3 sọ pé nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rèé, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo wa, ẹnìkan tó ga, ẹni tó wà ńlẹ̀, ẹni tó wà láfíríkà, ẹni tó wà ní Amẹ́ríkà, ẹni tó wà ní Asia, ẹni tó wà ní Europe, níbi gbogbo, ó ní nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rèé nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara ṣẹ. Ẹ̀rí ìṣòro náà nìyí o. A ti bí wa sínú ìjọba ti ayé yìí, ìjọba ti ayé yìí ó sì dìbàjẹ́, ó jẹ́ ibi, ó burú, ibi wà nú ẹ̀. Àwa fúnra wa a jẹ́ ẹni tó tá a bí ní, tá a jẹ́ ẹni ẹ̀ṣẹ̀, tá a jẹ́ olubi nípa ti ẹ̀dá. Àwọn aládùúgbò wa pẹ̀lú jẹ́ olubi ẹ̀dá àti ibi, wọ́n wá wá papọ̀ báyìí. Ibi, ìwà tí ò dára, ìṣe tí ò dára pẹ̀lú àwùjọ tí ò dára wá pín papọ̀, ó sì jẹ́ ìfẹ́ ara àti ti inú àti nípa ẹ̀dá. Kì í ṣe nípa àwọn ẹlòmíràn tó nípa lórí wa ò rárá rárá, ṣùgbọ́n kò sẹ́nìkan kan tó jẹ́ pé ìwà rẹ̀ ló lè nípa lórí rẹ̀, ìwọ fúnra rẹ̀. Bí o ò bá jẹ́ ibi, nígbà tí ajá bá ń gbó, eléyìí ò nípa tó bú ní lórí rẹ̀ kí ìwọ náà wá bẹ̀rẹ̀ sí gbó bí ajá rárá. Kí lè rí díẹ̀? Torí pé ò fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀dá gbígbó yìí ò sí nínú rẹ̀. Nígbà tí a pe àwọn ẹ̀dá kan bíi aáyán tí wọ́n ń lọ bí wọ́n ṣe ṣe, tí wọ́n ṣe ń rìn bí wọ́n ṣe ṣe, a kì í fara wé wọn. Kí lè rè díẹ̀? Torí pé ẹ̀dá yìí ò sí nínú rẹ̀. Nígbà tí èèyàn búburú tó bá ń ṣe nǹkan tí ò dáa, ìsopọ̀ pẹ̀lú ẹ̀dá tó wà nù tiẹ̀ gan pẹ̀lú ẹni búburú yẹn ń ló jẹ́ kó wọ́n náà ṣe tó ń ṣe. Èrèdí nìyí tó sọ pé nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kùfẹ́ ara wa, àmú ìfẹ́ ara àti ti inú ṣẹ àti nípa ẹ̀dá. Kì í ṣe nípa pé ó nípa lórí wa, ṣùgbọ́n nípa ẹ̀dá, kì í ṣe nípa àyíká. Àwa nípa ẹ̀dá, àwa sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Eléyìí ni ìṣòro tá a ní. Gbogbo wa a bí wa sínú ìjọba ti ayé. Tá a bá fẹ́ ìyípadà, wà rántí, wà rántí. Nígbà tó bá ti ṣe nǹkan kan tí ò dára, tí wọ́n wá mú ẹ tọwọ́ tí ọ̀tá ní a ò lè ṣe eléyìí, a mú ọ kòrókòró, ìwọ ló ṣe é. Wọ́n wá mú ọ wá sínú ìtìjú ìta gbangba. Ọ wá sọ fún ara rẹ pé láyé ìyìn tó dánrò nǹkan yìí wò mọ́. Ó ti ìpinnu wípé mo tún ìpinnu mi ṣe báyìí pé láyé ìtún ṣerú nǹkan èrí ìdọ̀tí nǹkan ẹ̀gbin yìí mọ́. Lẹ́yìn ọjọ́ díẹ̀, ó tún wá padà sí inú nǹkan ìdìbàjẹ́, nǹkan búburú yìí, ìwà ibi, ìwà tí ò da yìí. Kí lè rè díẹ̀? Nítorí pé nípa ẹ̀dá, ó dàbí ẹja tó bá ń wí pé mo pinnu n ò ní wẹ̀ mọ́, kò lè mú àṣẹ yẹn ṣẹ, kò ṣeé ṣe. Nípa ẹ̀dá, ẹja Yóò tún tún wẹ̀ tó bá rómi. Ó dàbí ìgbà tí ẹyẹ tó bá wá pinnu, tó sì pinnu, tó jẹ́jẹ́ pé èmi yìí mo ṣe ìpinnu báyìí, n ò ní fò mọ́. Ẹyẹ yẹn kò lè mú ìpinnu yẹn ṣẹ. Kélérè díẹ̀ ẹ̀dá rẹ̀ ní ẹ̀ bákan náà ni pẹ̀lú ènìyàn tó bá ní ẹ̀dá ibi, ẹ̀dá ẹ̀ṣẹ̀. O ò lè sọ wípé mo pinnu, mo jẹ́jẹ́, mo sì pinnu báyìí fúnra mi, n kò tún ní ṣe nǹkan yìí mọ́. Ọ̀rẹ́ mi, wà á tún ṣe kílèrè díẹ̀ torí wípé ẹ̀dá rẹ̀ nìyẹn. Nítorí pé a bí wa sínú ìjọba tayé yìí, ṣùgbọ́n ìbí mìíràn tó ń bẹ o. Tí o bá di àtúnbí, mi ò gbọ́ ìdá rẹ. Mo ní wàá di àtúnbí. Nígbà tí ìbí tuntun yìí bá sì ṣẹlẹ̀, ẹ̀dá ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ìwà ọ̀tun, ìṣe ọ̀tun, ohun gbogbo nípa ìgbé ayé rẹ yóò yí padà. Wá wá yí sí ipa tó dára. Yóò sì ṣẹlẹ̀ lálẹ́ yìí. Mo ní yóò ṣẹlẹ̀ lálẹ́ yìí. Níbo ló wà? Ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Mo níbo ló wà? Nawọ́ yẹn sókè. Yóò.
Ní báyìí, gbé ìdánwò rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Gbé ẹ̀ṣẹ̀ rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Sì pé Jésù Olùgbàlà láti wọnú ọkàn rẹ báyìí kí ìwàláàyè Ọlọ́run lè wọnú ọkàn rẹ lọ tààrà. Súnmọ́ Jésù. Lo àkókò díẹ̀ báyìí láti ṣe èyí. Ó dá mi lójú pé yóò gbà ọ́. Kí Ọlọ́run àlàáfíà kó fún ọ ní agbára nínú okun àti ìwàláàyè rẹ̀. Àmín.
Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa. Mo gbàgbọ́ kò ní ná pọ̀ lákòókò púpọ̀, yóò fàánú hàn ìgbàlà báyìí. N ó gbàdúrà fún yín bàbá ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti jẹ́wọ́, tí wọ́n béèrè wípé kí ẹ pa ẹ̀ṣẹ̀ àwọn rẹ́, tí wọ́n béèrè fún ìgbàlà àti òmìnira. Mo gbàdúrà wípé kí ẹ fún wọn ní ìgbàlà yẹn báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn àti àlàáfíà nínú ọkàn wọn. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní ipò ọ̀nà láti rìn ní ọ̀nà ọ̀tun, kí wọn kí ó mọ̀ sí rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ tó mọ̀ pé ti dáhùn ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ pé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tá a ti fi fún Kristi ó jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá pé ó dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ ní orúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àìsàn kò gbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìpọ́njú, gbogbo ìyọlẹ́nu yóò tẹríba bá a ṣe ń dá orúkọ Jésù lálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ìṣòro nínú ọpọlọ, gba ìmúláradá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó bá wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà lọ́nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ike, ìpàkè, ìṣòro kíndìnrín, ìṣòro nínú liver, Olúwa, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísìnyìí. Iṣẹ́ ìyanu ti ìwòsàn, iṣẹ́ ìyanu ìdáǹdè, Fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Àrùn kògbóògùn àti àrùn ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí dàbí ohun tí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ tọ́ wọn báyìí, ẹ gbé wọn dìde nísìnyìí. Olúwa, ẹ jẹ́ kí àrùn kògbóògùn yẹn kó gba ìwòsàn ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àtòdí bí wọ́n tiẹ̀ ti lọ sọ́hún yẹn, Olúwa, mo gbàdúrà pé ẹ ó ṣí wọn ní etí, ẹ tú ahọ́n tó lẹ́pọ̀ kan sọ̀rọ̀ ní ọ̀nà ìyanu, ẹ mú wọn gbọ́ràn ní ọ̀nà ìyanu, wọn ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síta ní orúkọ Jésù. Olúwa, àwọn tí wọ́n fọ́jú, òrèdìkérédì tó wù kó jẹ́ ìdí fún ìfọ́jú yẹn, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ojú wọn tó fọ́, ojú tó fọ́, mo gbàdúrà, là kó o bẹ̀rẹ̀ sí ríran ní orúkọ Jésù. Ẹ mú kí ojú wọn kó là, ẹ jẹ́ kí wọ́n ríran kedere. Olúwa, mo gbàdúrà pé àwọn tí wọ́n kàn dùbúlẹ̀ síbi tí wọ́n wà, bóyá wọ́n wà lórí kẹ̀kẹ́ ìyára wọn ni tàbí lórí ohunkóhun tó wù kí wọ́n sùn sí, gbàdúrà wípé agbára ìṣẹ̀dá yín yóò fọwọ́ kàn wọ́n, agbára láti dìde, ipá láti dìde kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn. Ẹ fi sínú ayé wọn nísinsìnyí. Dìde, bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúkúlùkù nísinsìnyí ní ibi gbogbo, ohunkóhun tó wù kí orúkọ àìsàn yẹn kó jẹ́, ohunkóhun tó wù kí orúkọ ìṣòro yẹn kó jẹ́, gba ìyanu, gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ. Olúwa, ẹ fi hàn nísinsìnyí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Lórí rédíò ni wọ́n ti ń gbọ́, tẹlifíṣàn ni wọ́n ti ń wò, online, níbikíbi, ní gbogbo ìjọ. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìfarahàn agbára yín, ẹ jẹ́ kó wá sí ìṣe. Bá a ṣe ń la ojú wa, ẹ jẹ́ ká ṣí ojú wa kó là sí iṣẹ́ ìyanu lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti.
Ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.